Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti sọ di mímọ̀ níbi ìpàdé kan tí ó wáyé lánàá pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF. Níbi ìpàdé náà láti rí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jose Peseiro. John Enoh ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tó sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń pòǹgbẹ fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ níbàámu bí wọ́n ṣe ń palẹ̀mọ́ láti lọ kópa níbi ìdíje náà tí yóò máa wáyé lórílẹ̀-èdè Ivory Coast ní ọdún tó ń bọ̀. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé àti ọdún 2013 ní orílẹ̀-èdè Nàìjíríà ti láǹfààní láti gba ife ẹ̀yẹ náà gbẹ̀yìn lórílẹ̀-èdè South Africa lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá àná, ẹni tó ti di olóògbé Stephen Keshi. Bákan náà ló sọ di mímọ̀ fún ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF wípé gbogbo ohun tí òun bá lè ṣe tó bá wà ní ìkáwọ́ rẹ̀ nípa ti àtìlẹ́yìn ni òun yóò ṣe fún wọn. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí A níbi tí wọ́n ti yóò máa fi igagbága pẹ̀lú orílẹ̀-èdè Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọn yóò máa wáyé lọ́jọ́ 13 oṣù kínní ọdún tó ń bọ̀. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti ṣe ìrànlọ́wọ́ góòlù kan fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Paderborn, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-1 láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final ti ìdíje ife ẹ̀yẹ tí wọ́n pè ní DFB Pokal. Ìṣẹ́jú 12 ní agbábọ́ọ̀lù Victor Boniface gbá góòlù náà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti mú àkọsílẹ̀ rẹ̀ wá sí góòlù 14 níbi ìdíje gbogbo tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà yìí, láti máa tẹ̀síwájú pẹ̀lú bó ṣe ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ látìgbà tó ti dá ẹsẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Union Saint ní sáà yìí. Ẹ̀wẹ̀, lórílẹ̀‐èdè England níbi ìdíje líìgì orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì EPL ní agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham Alex Iwobi ti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lọ́jọ́rú àná, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 5-0. Bákan náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn Ọlá Àìná tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lórí pápá. Alex Iwobi ló ti wá ní àkọsílẹ̀ góòlù mẹ́ta níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 11 tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ikọ̀ Fulham. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tó ti gba ife ẹ̀yẹ Grand Slam 22 Rafael Nadal ló ti fi ọjọ́ àná sọ di mímọ̀ pé òun yóò máa padà ságbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lọ́dún tó ń bọ̀ pẹ̀lú ìwà ìfigagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lẹ́yìn tí òun bá padà láti ibi ìrìn àjò tó gbé lọ. Nínú ọdún 2023 ní agbábọ́ọ̀lù Rafael Nadal ti lọ fún iṣẹ́ abẹ nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí ìfarapa tó ní lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé níbi ìdíje Australian Open tí yóò máa wáyé àti tí yóò máa gbìnàyà láti ọjọ́ kìíní sí ọjọ́ keje nínú oṣù kìíní ọdún tó ń bọ̀ ni òun yóò ti máa fi ara hàn gbẹ̀yìn kí òun tó fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lẹ́yìn ọ̀pọ̀ ọdún tóun ti lò lórí pápá, àti pé òun ti ń gbáradì fún ìdíje náà gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Rafael Nadal, ẹni ọdún 37, ọmọ orílẹ̀-èdè Spain ló ti fi ara hàn gbẹ̀yìn nínú oṣù kínní ọdún yìí níbi tó ti pàdánù sọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ Mackenzie McDonald ní ìpele kejì ìdíje Australian Open. Bákan náà ni agbábọ́ọ̀lù náà ti já wá sílẹ̀ sí ipò 64 lórí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lágbàáyé.
Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag ló ti fa ọwọ́ agbábọ́ọ̀lù Antony lọ́wọ́ sókè láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe ṣe dáadáa sí lánàá lórí pápá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́jọ́rú àná, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 2-1. Erik ten Hag ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé rẹ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà fún àwọn oníròyìn pé agbábọ́ọ̀lù náà ló ti jáwé sóbì lẹ́yìn ìgbà tó ní àwọn ìdojúkọ ní ìbẹ̀rẹ̀ sáà yìí. Ó ní agbábọ́ọ̀lù Antony ló ṣe ìrànlọ́wọ́ fún góòlù méjì tí agbábọ́ọ̀lù MC Tomi gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé irúfẹ́ ìwà yìí ni àwọn nílò láti máa ṣe dáadáa lórí pápá níbi gbogbo àwọn ìdíje tí àwọn bá ti láǹfààní láti kópa níbẹ̀. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́jọ́rú àná níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL ní akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Pep Guardiola ti sọ di mímọ̀ bí ọ̀rọ̀ àwàdà pé tí òun bá gba ife ẹ̀yẹ mẹ́ta bíi ti sáà tó kọjá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, òun yóò kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Pep Guardiola, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lórí ìkànnì amóhùnmáwòrán nígbà tí wọ́n bi í léèrè pé kí ni àfojúsùn rẹ̀ fún ti sáà tuntun tó ti gbìnàyà, ó ní òun yóò kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ tí òun bá gba ife ẹ̀yẹ mẹ́ta sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà yìí, èyí tó sì jẹ́ ohun tó le púpọ̀ láti ṣe, àti pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá náà Alex Ferguson láti orílẹ̀-èdè England ni wọ́n ti gba ife ẹ̀yẹ mẹ́ta láàrin sáà kan. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ìyẹn EPL, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 1-0. Àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti akọ́nimọ̀ọ́gbá wọn Pep Guardiola já sí ipò kẹrin lórí tábìlì ìdíje EPL. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wa náà sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.